Kátìbí ìṣáná kí ẹ sọ́ọ̀gbọ̀n gbogbo ayé ire ń bẹ nínú ibi, ibi ń bẹ nínú ire, àmọ́ kíbi máa pọ̀ ju ẹ̀ṣẹ̀ ni ó. Káfẹ̀sọ̀ ṣayé ká ṣe pẹ̀lẹ́ o, ìbẹ̀rẹ̀ ẹ̀ṣẹ̀ ni ó. Túrọ́mọ méjì yìí, ìfẹ́ ń bẹ láàrin wọn ni. Káfọ́ tún wọ̀ tún ká fún sí wẹ̀ òsì lọ́wọ́ ṣe ń mọ́ ìtẹ̀lá o. Àìkíyèsáyé ẹni ní gbògùn wọlé o. Bọ́wọ́ bá ṣẹ̀ ṣàlẹ̀ ní gángan wọ́. Orí bá fọ́ ní ṣàlẹ̀ ní kọ̀làgìmọ̀ ẹni. Ilé ayé wa lùjára, mo ṣe bẹ́ẹ̀ ń gbọ́. Ilé ayé wa lùjára ká fẹsọ̀ ṣe. Torí ọmọ méjì o, ìfẹ́ ń bẹ láàrin wọn ni ká máa fò yẹngbẹ́ ká máa. Kátìbí ìṣáná kí ẹ sọ.
Please, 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 Retiola, please, I want to go home. Please, please, I want to go home. Please, please, Retiola, please, I want to go home.
Do not go home. You live here with me, wicked girl.
Ìyàwó ẹ̀.
Ọkọ ẹ̀.
Bẹ́ẹ̀ jáde.
Èmi kò tẹ̀ fẹ́ dọ́dọ̀ mọ́mí Retiola. Mo ní kí n lọ yọjú sí wọn pé kí n dẹ̀ gbóúnjẹ lọ fún wọn àbí kí lẹ feel.
Good idea. Ó wà òkè.
Àánú woman yẹn ṣe mí gan-an.
Ìwọ ní kọ́kọ́, àánú ẹ̀ ṣe èmi náà. Kíyàn bí ọmọ ẹyọ kan ṣoṣo, kó dẹ̀ fò ṣánlẹ̀ lójú yàn kó kú. Àdánwò ńlá ni o. Ọkọ wọn gan ni mo fẹ́ lọ bá lọ́fíìsì.
Ṣé ti bẹ̀rẹ̀ iṣẹ́ ni?
Ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ ẹ̀. Ẹ bọ́kùnrin lòun, ṣé kó wá jókòó tí ìyàwó ẹ̀ kan máa wò lójú ni? Nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, ọkùnrin ni wọ́n ní láti move on.
Kò dáa rárá o. Ó yẹ kó tẹ̀ ṣe lè jókòó tí ìyàwó wọn kó tẹ̀ ṣe máa rẹ̀ lẹ́kún nítorí mo mọ̀ pé wọ́n máa yàn tẹ̀ tí lè get over rárá ni. Ó ti yá jù o.
Wo obìnrin lẹ́yìn, obìnrin lè máa rò lójoojúmọ́ lójoojúmọ́. Ọkùnrin láti bẹ̀rẹ̀ iṣẹ́ kó wá nǹkan kan ṣe kó jára nù. Bẹ́ẹ̀ ni.
Ọkọ mi, pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí, ṣé o fi pé kàrà tíráì sí ká bí nǹkan tá bá máa bí nígbà tá a kéré sí ká mọ́wọ́ wa kúrò ń bẹ̀?
Ṣé nítorí nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ ló jẹ́ kí wọ́n máa ronú bó ṣe ń ronú yìí? Wò ó, jẹ́ ń sọ fún ẹ, kò sí nǹkan kan tó máa ṣe ọmọ títí wa. Lágbára Ọlọ́run ó máa dàgbà dàgbà, ó máa dògbò. Àwọn tí nǹkan ṣe ọmọ tiwọn náà kì í ṣe bá fi ń yọ̀ wọ́n, kì í ṣe bá fi ń yọ̀ Ọlọ́run ọba á fún wọn lọ́mọ mi tó máa dúró tì wọ́n. Kò sí nǹkan tó máa ṣe ọmọ tiwa ó gbọ́.
Ó sọ tèmi o, jẹ́ àrùn tẹ̀lé nǹkan tá a máa bí kí á ń sìn ká mọ́ owó.
Wò ó yà ó, kò sí nǹkan tó máa ṣe. Yorùbá ti parí ọ̀rọ̀ wọn lọ́lọ́mọ kan ti kúrò ní kí ló bí. Ẹ wo máa rí ẹ.
Ẹ wo, èmi ṣàfẹ́ bímọ sí lèmi mọ̀ o, mo fẹ́ bímọ sí o. Nítorí.
Yeah, yeah, yeah.
Kí ló ṣe ẹ́? Irú kí ni gbogbo eléyìí jàtìjàtì tó ń ṣe? Gbogbo ìdá títì gbogbo ara. Ṣé tó ló dá títì gbogbo ara ló ṣe ń pariwo tó ń ké yeyeye báyìí? Ṣé bébì ló ṣe péré ẹni àbí kí ni? Dídé jáde, dìde kúrò níbí báyìí. Àyẹ̀wò ń ṣe bí ọmọdé.
Kátìbí ìṣáná kí ẹ sọ́ọ̀gbọ̀n gbogbo ayé ire ń bẹ nínú ibi, ibi ń bẹ nínú ire, àmọ́ kíbi máa pọ̀ jù rẹ lọ́la àdúrà.
What are you doing here? Are you just supposed to be in class? Is it not you I'm talking to?
I'm waiting for my friend.
Who? Ifetomi! Ah! Ifetomi! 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 Hey, Principal! Ifetomi! Oh! Báwo ti ẹ̀dá? I don't know. Mo béèrè kan lọ́wọ́ ẹ̀ tó ṣe dákú ní ẹ̀sìn sí ẹjọ́ jágbe, please, please. Ifetomi!
Ilẹ̀kùn à ń ṣiṣẹ́ ẹ wọlé o.
Ẹ rọra.
Ẹ rọra, ẹ pẹ̀lẹ́.
Yes, ma. Yes, ma. Ẹ jẹ́ kú ìtọ́jú ìfẹ́ tó mi. Báwo wà lára ẹ̀ báyìí ma?
Ara ẹ̀ ti ń balẹ̀ díẹ̀díẹ̀, ó tẹ̀ wá nílé, ó ń sùn lọ́wọ́. Nọ́ọ̀sì ẹni ká jẹ́ kó relax dáadáa pé shock ló ń ṣe.
Shock ẹ̀? Ọmọ ọdún mélòó nífẹ̀ẹ́ tó mi tó ní shock?
Èmi náà mọ̀ o, kò yé mi gan o.
Mo ń ṣàkíyèsí láti ìgbà tí Ìrètí láti ṣaláìsí pé attitude ẹ̀ ó change gan. Then performance in class náà ó pọ̀ jù.
Ewu tẹ̀ ti sú mi báyìí, mi tiẹ̀ mọ̀ nǹkan tí mo lè ṣe mọ́. Tó bá ń sùn náà báyìí, á kò dédé ta jí gìrì, á bẹ̀rẹ̀ sí máa pariwo, á bẹ̀rẹ̀ sí máa pariwo, kò tiẹ̀ yé mi mọ́ báyìí. Òun ló pariwo mi. Kí ló ṣẹlẹ̀? Ìfẹ́, kí ló tún dé? Ìfẹ́ mi, kí ló tún dé? Kí ló tún ṣẹlẹ̀? Àbí ẹ má wo mi rọ̀bà, ẹ gbà mí. Ẹ wo gbogbo ara ọmọ mi, ẹ wò ó.
Kí ni gbogbo eléyìí? Nǹkan tí mo rí ìjọ èmi lójú o. Èmi ò bá mọ̀ràn wáyé pé bí a ká gbọ́mọ lọ sí church. And I think Ìfẹ́tómi is possessed.
Mo gbé. Mo gbé o, ọmọ ti tèmi. Possessed. Ah! Èṣù ti pòfo. Èṣù ti pòfo. Ah! Ẹ wò, mo ti gbé. Ẹ wò, ẹ bá mi wá fún Ẹ ṣé.
Ẹ wò bí akẹ́lẹ́ lè. Ẹ sáré lóde, ẹ sáré lóde.
Ẹ ṣé. Ẹ ló dádì fẹ́.
Kátìbí ìṣáná kí ẹ sọ́ọ̀gùn gbogbo ayé, ire ń bẹ nínú ibi, ibi ń bẹ nínú ire.
My baby, I'm so sorry. Má bínú jọ. Traffic yẹn ti pọ̀ jù ní nǹkan tó fà nìyẹn. Ṣùgbọ́n ẹ ká sàn.
But ẹ pẹ́ díẹ̀ sá o.
Ah.
Tí kò bá ṣe Ìrètí Ọlá tó lóun ò lè fìfẹ́ tó mílẹ̀, wípé àfìgbà tẹ bá tó dé la máa tó lọlé. Torí ẹ̀ làwọn mẹ́rin tá kó ṣe gbàrúdọ síbí báyìí o.
I'm sorry.
Apology accepted, but don't come late next time o. Ifetomi, Daddy said he's sorry. Let's go home.
Okay, if he says so.
Abẹ́ẹ̀rí àwọn ọmọ ńlá.
Ọpọlọ àwọn ọmọdé ìsìn yìí ó ju tàgbàlagbà míì lọ.
Ó jù lọ o, kọ́lọ́n ṣáà máa bá a ṣàánú wọn ni.
Bàbá mi.
Right? And you?
Bribe.
Bribe. Let's go.
Lórí tó bá jẹ́ pé iṣẹ́ téèyàn ń ṣe ni Ọlọ́run fi ń gbẹ̀mí èèyàn ni, ikú ẹni ò ní da rárá. Ọmọ pé àwa ni ẹnu géètì lákòóso ìwọ ọkọ̀ ní ọ̀pá.
Mr. Ishola, are you
Ìrètí Ọlá o, I'm very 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 much bad okay. Ṣé àwọn olùkọ́ yín lè wé, ṣé wọn kì í lù ọ́ jù nílùú Bàràká máa fẹ́ gba báyẹn ṣeré?
Ah bàbá, ẹ fọ́ ni, ẹ rí pẹ́ sọ̀rọ̀ ọmọ yìí rẹ́rìn. Ṣé skul tẹ́yìn lọ lẹ́fẹ́ fi wéyìí táwọn ọmọ yìí lọ sìn tí tíṣà kọ́ bá fi lè na ọmọ yìí sìn, á jẹ́ pé ó ti ríṣẹ́ síbòmí nìyẹn.
Iléèwé mà ti wá dẹ̀rọ̀ o. Tọ́ pé nígbà tọ̀dọ̀ wa ni ẹgbà ni àjẹgbà láàárọ̀, àjẹ lọ́sàn. Bàbá tó wá ń jáde lọlé wọ́n fẹ́ gba sìn wá délé báyìí ni. Torí ọmọ bí ọ̀jẹ̀gbà kì í gbọ́ làwa. Ṣòkòtò mímọ́ lẹ́ni bàrà àdìbí mẹ́ta báyìí ni. Èmi àwọn kó gàrí sàkó àti kúlíkúlí, wọ́n máa ń wèrè jẹ́ báyìí. Wọ́n máa ṣe o. Ẹ ṣé ẹ̀tọ́ máa ń kọrin jáde lọlé?
okay?
Son son ẹ̀ ńkọ́? Ìrètí ẹ máa sọ faná o. Táwọn ọkọrin ní téèyàn bá wà lórí bàbá Emily, bàbá Emily téèyàn tó ṣe rí ìlànà jẹ́ bẹ́ẹ̀ ní jẹ́ bàbá Emily. Èèyàn wẹ̀rẹ̀ lórí ẹ̀yìn àmì rẹ̀lẹ̀ o, bàbá kíkú máa wà wá, bàbá káràn máa ṣe wá.
You are very funny.
Kí ni mo gbọ́ tọmọ yìí sọ sìn? Ó ní Ìṣọ̀lá, you are funny. That means pé ẹ ti fi àgbá yín wọlé.
Nígbà tó jẹ́ pé tọ́mọ bá ń lọ sí school láàárọ̀, anyway, you are coming back from school, you get me this o, get me that o, láì ṣe pé ó lọ ṣiṣẹ́ ní school.
Ẹ wo ẹ ńgbà tí ìyá òkúkú sí nílé nìsín, ọmọ pé bèmi àti ẹ bá ti ra wa lọ́rọ̀ ní iná mi máa ń dàn ni. Ṣé wọ́n ní òkùnkùn gbàgà kájókòó àyíká máa ṣe fàájì?
Okay, get me a chair.
Gẹ́ẹ̀mí ṣe, gẹ́ẹ̀mí ṣe.
Wọ́n ní kẹ́ bóun wá ṣé àwà ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ìtumọ̀ tọ́tọ́ ni ni. Mọ̀ pé gẹ́ẹ̀mí ṣe ó sì fún ní èbó.
Ah ah, kẹ́lẹ́ fòṣì ráta mọ́ra yọ ẹ́. Ìjọ wo lọmọdé gbaṣẹ́ géètì mọ́ skul?
Ọlọ́run ó kú sùúrù.
Wọ́n náà jókòó síbẹ̀ pẹ̀lú ìyàn nuisance síbi wọ́n tá ṣe ń wọ̀ kẹrẹ́ lé.
Ṣọlá mi ní àkókò dá fún ẹ. Sórí bàbá Ṣọlá ló sọ pé mọ́mí ò sí nílé, ní pé kírètì gbá àga káwọn jọ máa ṣe fàájì níbí báyìí.
Are you going to help me and do it?
Ah, wọ. Mo lè bọ́ sí.
That means I'm going to fail you.
Ah, ó ti o, ó ti o, ó ti o. Ẹ sórí ẹ kíní ìwé tí wọ́n bọ̀ ṣe ni. Ah, wo bó bá ti délé ìwé yín báyìí, wọ́n mú báyìí pupa, wọ́n máa fàlà fàrà fàrà fàrà, ọ gbà gbogbo ẹ̀ tán ni. Ó lè fèlì ohun tó gbà ni wọ́n kọ ní Bádéńdé Adéọba. Ń họ ìdí àwọn ọba họ òun ló mú ilé ìwé lọ́la. Ìrètí ìrètí ọmọ rèé.
Ẹni kan tó máa kọ́ mi lé iṣẹ́ ẹrú irú eléyìí tó dúró yìí tó dàbí múka jẹnẹrétọ̀ múka yìí tó wá báyìí tó wá mú.
Torí mo fẹ́ kọ́ ọmọ yìí, wọ́n bá mú lọ sí ìwé tí ọba gba kíní báyìí pupa lọ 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 òun lọ́mọ àlè.
Àbí báyìí
Pupa báyìí lọ lọ Bádéńdé Adéọba àwọn bá dé.
báyìí là ń sọ.
Mommy, I learned something today.
Really?
Yes.
And what is that?
I learned that Africa is the second largest of the continents.
Oh, yes, my darling, you're right. It covers 23% of the world's total land area and 13% of the world's population.
Na wow. Yet, a ṣì ń lack àwọn nǹkan kan.
No, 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 my dear. We are not really lacking like that. Please, don't have that impression. Now, let me tell you. Sórí Áfíríkà tó ń wọ̀ yẹn, Ọlọ́run bless wa lọ́pọ̀lọpọ̀ pẹ̀lú oríṣi nǹkan gidigidi, oríṣiríṣi nǹkan dáadáa tó jẹ́ pé àwọn ará òkè òkun gan wọn ò ní àǹfààní sí, especially our beloved country. Àdúrà tá a kàn máa gbà ní pé kọ́lọ́run kó jọ kó túbọ̀ bá wa kó sí àwọn olórí wa nú so that they can do better than this. Kí ìlú wa náà kó lè dáa, káwọn èèyàn wa kán yé sá lọ lóòkùn mọ́, kó gbogbo wọn kó farabalẹ̀ sílé because, my darling, we are so blessed. In fact, our country is the best. So don't have that impression that your country is not good. Okay?
Yes.
Your country is the best. Oh, ẹ̀yin lẹni call.
Hello. I'm going to meet you at school tomorrow. Bye-bye.
Ẹ kúlẹ̀ o.
Dad.
Oh.
Hey, oh, hey, Angel. Ṣàlàáfíà ni.
Dad.
Báwo ni òye?
Ó wà dáadáa.
Ló wà ládùúpẹ́.
Báwo ni ibi ṣe yín?
Dáadáa níṣẹ́. Ah, baby, I missed you so much. Ṣàlàáfíà ni.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Oh.
Báwo ni iṣẹ́ ẹ̀kọ́ àtàrọ̀?
Àdúpẹ́. Oúnjẹ wà ní.
Oh, for sure.
Mo fẹ́ freshen up.
All right, darling.
Màá rẹ́ méjèèjì ń sìn.
Okay, darling. Ah, so back to our discussion.
Hey, hey, Angel, o lè kó drink méjèèjì lọ sùn.
No, regard.
Rárá, o lè kó drink ike méjì lọ. Mú kan lọ ń sìn tó bá dẹ̀ ti coaching class ẹ̀ dé kó wá mú kejì. Ìgbà mélòó lẹ fẹ́ lò níbẹ̀?
No, regard. I'm going to give Ifetomi one and I will take one.
Ó dáa kéèyàn máa fi nǹkan ọ̀tọ̀ rẹ̀. Nǹkan tó ṣe yẹn, nǹkan tó dáa ni. Ṣùgbọ́n kí ló dé tẹ́ ẹ lè sọ yẹn Yorùbá? Òyìnbó yìí náà ti ń pọ̀jù, wọ́n á kọ́ yín lóyìnbó school, wàá tún délé wàá tún máa sọ èdè òyìnbó nulẹ̀. Nǹkan tí o sọ ń sìn yẹn, sọ lédè Yorùbá kí n gbọ́.
Orógbó. Ìdè. Emily, wá mú lọ o. O ò lè sọ mo fẹ́ fún Fẹ́tómi nìkan, èmi náà mú kan, o fẹ́ o lè sọ Yorùbá.
How are you, Ìrètíọlá? I'm fine. You came late.
My dad's car is fault.
Sorry. I'm going to tell my daddy to give you one of his car.
Thank you, Ìrètíọlá.
My daddy bought this for me.
Good morning, children. I'm fine, thank you. How are you?
We are fine, thank you. You are welcome to our class.
Thank you.
Ìrètí. Ìrètí. Kí ló ń ṣe pẹ̀lú bàbá Gateman? Anyway, your mommy is calling you.
Ìrètíọlá.
Ìrètí, ibo ló wà látẹ̀kọ́ tí mo ti ń pè?
I'm playing with Uncle Ishola outside. And Emily called me.
What did you just say? Emily, or what did you just say? Ìrètíọlá, how many times ni mo ti warn ẹ nínú ilé wípé kò yé máa pe Emily lórúkọ mọ́? She's not your mate, okay? Anybody tí ó bá dẹ̀ ti ń ṣe ẹgbẹ́ èèyàn, ẹ lèèyàn máa ń lò fún. Do you get me?
Yes, ma'am.
That's my baby. What do you want to eat?
No.
What?
Egg.
Egg? Only egg.
I believe you all know what is called spelling, right? Yes. Yes, very good. Now, who can spell? Do you all watch television at home?
Yes.
Are you sure?
Yes.
Now, who can spell television for the class? Oh, Tomiwa, you now spell television.
Television.
Correct. Now clap for him. Very good. Now, who can spell dictionary for the class? Oh, Mercy, spell dictionary for us.
Dictionary, dictionary.
Correct. Clap for Mercy. Very good. We all have mothers at home, right? Yes. Now, who can spell mother for the class? Ifetomi, stand up and spell mother for us. You don't know how to spell mother? Sit down, Jare. Iretiola, now spell mother for the class.
Mother, mother.
Brilliant! Clap for her. But Iretiola, you're not supposed to be sitting with Ifetomi. Olodo. And I will change your seat. Pronounce as I write, okay? What is this? Television. Very good. What is this? Dictionary. And the last one. Now bring out your notebook and write them down in your notes. Hello? I'm okay. I'm in class. Ṣé wàá okay? Wo tiẹ̀ ti sú mi tó bá rí nǹkan táwọn egun yẹn fojú rí nínú ilé. Gbogbo oúnjẹ mi ló ti yàgbẹ́ sí òde mo báwọn ìgbékú ṣe máa rí tán máa ń rùn kiri nínú gbogbo inú ilé. Ah, ó ṣe é. Bí mo tiẹ̀ ṣe ń bọ̀ láti ibi iṣẹ́ láàárọ̀ ni mo ti rí àwọn tó ń ta oògùn eku tó ń polówó eku ọ̀rọ̀ bọ̀ eku lẹ́pa. Mo ti ra máa finish wọn lénìí ní wá láti pé wo ni kéèyàn tiẹ̀ máa bọ̀ láti ibì kan kéku kàn máa pàdé èèyàn. It's very bad. It's annoying. Okay, ó ṣe máa pè ẹ́ padà, ó ṣe gan. It's time for break o. People should go for break. Don't forget to bring sweet for your auntie o.
Was trying, I no Zwakwefia. I was trying. Owó dájọ́ jẹ́ ìbomọ ìzá. Ìyá ń jáwé ìyàwó yẹn ti kọ́ létí. Wọ́n jẹ́.
Jaja, please, do you see Ifetomi? I'm looking for her. Where is she?
Pardon?
Please, do you see Ifetomi? I'm looking for her.
Ìfẹ́ tó mi. Ṣáàṣì dey bá mi sọ̀rọ̀. Àbí your mate ni àbí dey born inside your eyes?
Sorry, I'm sorry.
Don't sorry me. Ṣáàṣì dey pity. Eh, sorry, sorry, sorry. I no be your mate.
Please, do you see her?
Eh?
Please, do you see her?
Ah, tó pé mi yáàdì ni, tí bá yáàdì má ti bírú ẹ lọ́mọ.
Sorry.
She dey for back back. You welcome. Back here, back here, back here. Where are you going to? Wáyà wà dàbí barista wà tóbi bí Jídé. Àti àti dìbà mi sọ̀rọ̀ jẹ́jẹ́ nìyí tí bẹ́ẹ̀ tóbi, nìyí tí bẹ́ẹ̀ tóbi. O tó mọ́tọ́ látọ́ bí gbẹ̀yìn. Lójú bí ojú ẹyẹ.
Ifetomi, is it because Miss Morakinyo beat you? Sorry, I'll tell my daddy to not to give her money again.
She will beat me if I sit with you.
No, she will not beat you. Let's go.
Mo pa á láṣẹ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run kí gbogbo agbára òkùnkùn nínú ilé kí wọ́n tẹríba.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ẹ jẹ́ ká jókòó. Daddy Ìfẹ́tómi. Kí ló dé tẹ́ bá a dọ́gba nínú àdúrà?
Ẹ jọ, báwo lẹ̀yin ṣe mọ̀ pé mi ò bá yín dọ́gba nínú àdúrà? Ṣé bí ẹni tí wọ́n bá ti fẹ́ gbàdúrà ó yẹ kán díjú ni? Báwo lẹ̀yin ṣe wá mọ̀ pé èmi ò bá yín dọ́gba nínú ẹ̀?
Daddy Ìfẹ́tómi, kéde ṣe máa sọ̀rọ̀ sẹ́ni àmì òróró Ọlọ́run báyẹn.
Ẹni àmì òróró èṣù lèmi, mi ti rò pé ó gbádùn.
Ṣó le tó yẹn ni?
Ó le jù bẹ́ẹ̀ lọ. Wo mi ìbẹ̀ lẹ́jọ́, mo ti bí gidi, mo bínú gidi gan. Pásítọ̀ jàre àbí kí lẹ́yìn jẹ́? Ẹ jọ, ṣé ẹ mọ̀ pé ó gbàdúrà tẹ́ ń gbà nulẹ̀, ẹ mọ̀ pé kò gbà ní? Kí lẹ̀ ń ṣe? Kí lẹ̀ ń ṣe? Ṣé tí àdúrà bá ń gbà, ṣé kò yẹ kẹ́yìn ti rí ojú ilẹ̀? Àbí ẹ mọ̀ gbàdúrà tẹ́ ń gbà yẹn kò gbà ní?
Ẹ má sọ bẹ́ẹ̀. Ẹ wò, ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Nínú ilé yìí, mo mọ̀ wípé ẹ máa rí ọwọ́ Ọlọ́run. Láìpẹ́ láì jìnnà, ẹ máa wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run SBJ Ọ̀ṣọ́fà.
Àmín.
Ẹ ti sọnù lé, o ti fẹ́ tó 50 times. Àṣìmáa dúpẹ́, àṣìmáa dúpẹ́ iná làṣìmọ́.
Ẹ mọ́mi wa, tùwárí tí mo ní kẹ́ máa fín ṣó sì kù?
Ẹ wò, daddy wa ò jẹ́ ká fi hàn. Wọ́n nípa àwọn ò láìkó òórùn ẹ̀ nínú ilé.
Ẹ gbọ́, ẹ má gba ẹ̀mí òkùnkùn láàyè nínú ilé yìí. Ṣé rí tùwárí tí mo ní kẹ́ máa fín yẹn? Àwọn ni wọ́n lé ẹ̀mí òkùnkùn jìnnà, òun ni mo fi ní kí ẹ máa fín tùwárí yẹn nígbàkúgbà.
Kọ́ má gba èmi láyè nínú ilé.
Ẹ̀mí kọ́ o. Ẹ̀mí òkùnkùn ni mo ní kọ́ lé jìnnà.
Ah, ó bẹ̀tà.
Ẹ ó dà, mọ́mi wa, máa tún fún yín ní tùwárí mi tẹ́ máa máa fín. Ẹ rí dájú pé ẹ ń fín ní gbogbo ìgbà. Mo dẹ̀ gbà ní àdúrà pé gbogbo agbára ẹ̀mí òkùnkùn nínú ilé kò di ìfibú.
Àmín, àmín,
àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Ẹ jẹ́ kí n máa tẹ̀síwájú.
Ẹ jẹ́ kí n máa wá wọn.
Irọ́, ẹ má ṣe wọn. Àlàáfíà ni fún yín.
Ó dàbọ̀ sà.
Ẹ ṣé gan alàgbà, ẹ ṣé adúpẹ́ o, ẹ ṣé o, Olúwa sọgbà alàdọ̀tun o, ẹ ṣé o, ẹ ṣé àdúpẹ́.
Ẹ ò bọ̀dá mi, ẹ ṣe kú díẹ̀ káàtó. Ẹ ṣe ẹ tó máa ṣe ẹ̀túnjẹ́ ó ṣe ẹ ládùúrà àgbà, wọ́n tún gbàdúrà, ẹ tún bá pásítọ̀ fa wàhálà, kí ló dé?
Ẹ ṣé o.
Sórí ẹ pé ṣá, kí ni irú ìbéèrè wo lèmi náà tẹ orí ẹ ò pé, torí ẹ bá pé òní sọ̀rọ̀ bó ṣe ń sọ̀rọ̀.
Ẹ wo, gbogbo ìtẹ́ ẹ ṣe yóò wáyé mi mọ́ báyìí o. Èmi ò tẹ wàá mọ̀ nǹkan tó dé tí ìgbàgbọ́ yín wá ń kúrú sí lójoojúmọ́, tí ẹ nígbàgbọ́ nínú Ọlọ́run. Ẹ ṣe jẹ́ ká ṣe sùúrù ká nígbàgbọ́ nínú Ọlọ́run.
Ẹ̀yin tẹ nígbàgbọ́ tó gùn tí ò kúrú, ẹ ṣe wo jẹ́ ń sọ nǹkan kan fún ẹ. Àwa lajú, àmọ́ bó ṣe ń lọ, àmọ́ nǹkan tó ń lọ sórí gbogbo wọn báyìí máa wọ̀ ọ́ nìyẹn, wọ́n á wọ white, wọ́n máa fi dọ́wọ́ gbowó lọ́wọ́ àwọn èèyàn.
Kí ló ń lọ?
Àmọ́rú wọn.
Kí ló ń lọ? Kí ló ń lọ? Daddy Ìfẹ́, èmi wá mọ̀ nǹkan tó dé tí gbàgbọ́ yín kúrú sí lójoojúmọ́, nítorí mi mọ̀ nǹkan tó dé tí ẹ lè jẹ́ ká gbọ́ Ọlọ́run gbọ́, ká nígbàgbọ́, ká ṣe sùúrù nínú Ọlọ́run, ká wo nǹkan tó máa ṣe fún wa.
Káfọ́ tún wọ̀ tún ká fún sí wẹ̀ òsì lọ́wọ́ ṣe ń.
Ẹ wo bẹ́ẹ̀ ṣe ṣe yẹn gangan ló dáa. Ṣe rí ètò jókòó tí yẹn náà kò gbọ́ Yorùbá kankan bó ti wù kó kéré mọ́. Ẹ èmi dẹ̀rẹ̀, mi ò kí ń ráyè jókòó tí ń lé.
Ìyá wọn tó yẹ kán jókòó tì kọ́ máa kọ́ ẹ pé ok, báyìí ni Yorùbá o, báyìí ló ṣe lọ, báyìí ló ṣe lọ. Òyìnbó náà jọ máa fọ̀ bí ọ̀pẹ rẹ̀.
Mrs. Adelu, ìyẹn ò dẹ̀ dáa tó o. Ṣe rí, èmi nífẹ̀ẹ́ sí àṣà àti ìṣe àwọn Yorùbá púpọ̀. Torí mi ò fi taratara gbádùn kí a máa fi owó bówó rán ọmọ léèwé, ká máa sọ èdè òyìnbó sí wọn school, ká tún wá délé ká tún máa sọ èdè òyìnbó sáwọn ọmọ wa. Ó yẹ ká kọ́ wọn ní àṣà àti ìṣe àwa náà.
Ẹ ṣẹ̀dẹ̀ máa rí o. Gbogbo àná la mọ̀ pé èdè Yorùbá yìí dára púpọ̀. Nínú gbogbo èdè ta ní, èdè Yorùbá ló dùn jù.
Ẹ̀yin náà mọ̀ bẹ́ẹ̀.
Àmọ́ àwa náà máa gbìyànjú láti máa kọ́ wọn.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa máa ṣe bẹ́ẹ̀. Ẹ wọ́n ní kí ni ìgbín?
Níbo ló ti fẹ́ mọ̀ yìí? Tí ò tiẹ̀ tó gbìn kò mọ̀, ká má ti wà nígbìn.
Ìyẹn náà ò mọ̀.
Ẹ ṣé ọjọ́ kan ló máa gbọ́ Yorùbá ni? Ṣé bá máa kọ́ wọn díẹ̀díẹ̀ ni?
Àti bọ́.
A máa kọ́ wọn, ẹ má worry. Ẹ wo, ẹ jẹ́ kí n fẹ̀yìn ọ̀rẹ́ méjèèjì lẹ̀. Ẹ jẹ́ kí n sáré lọ assist mọ́mì Rètíọlá.
All right, thank you.
Ifetomi, let's go to the room.
Go where? Ẹ má lọ dànù lẹ́yìn ẹrú o. Ah. Mr. Adeolu.
Ẹ wo, ó tiẹ̀ dá bí wọ́n ṣe wọlé yẹn.
I have so many toys in my room. Take this one.
Thank you, Etiola. God bless you.
Amen. Let's go and eat.
Èmi náà lè rí àkókò díẹ̀ láti bá yín sọ̀rọ̀. Ẹ wo, ẹ má yẹ kí n tàn yín. Mo jẹ́ ọmọ tó strong ni o. Tí ò bá ń ṣe pé mo strong gidi. Ah! Àti pé mo tún wá nífẹ̀ẹ́ ọmọ mi, gbogbo nǹkan tó bá fẹ́ ló máa ń wù mí kí n ṣe fún un. N bá ti withdraw ẹ̀ kó school tó wà yẹn.
Ah, ó le tó bẹ́ẹ̀ yẹn.
Ó le jù bẹ́ẹ̀ lọ. Àti rówó school ẹ̀ san lẹ́nujọ́ mẹ́ta ẹ̀ fún mi, ó le díẹ̀. Ẹ̀ dẹ̀ máa wọn ìyàwó wa tó wà nílé. Gbogbo tí wọ́n ní pé ẹ báwo ló ṣe fẹ́ sanwó school o, báwo ló ṣe máa jẹun, báwo ló ṣe wọ́n ti ẹ mọ̀ bóyá nǹkan kan fẹ́ sáfẹ́rẹ́ díẹ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí.
Ó ga o. Ìṣòro náà le tó bẹ́ẹ̀ yẹn ṣá.
Ah, ó le jù bẹ́ẹ̀ lọ, ó le jù bẹ́ẹ̀ lọ.
Ṣé rí Mr. Adeolu, ọ̀rọ̀ ìgbà tẹ́ ń sọ yẹn yìí ní kọ́kọ́ ló ń bá wí o. Ẹ ó ń ṣe gbogbo wa náà, nǹkan ń ṣe díẹ̀ ń tà ń sìn.
Ẹ wo, ìgbà yìí ṣe jura wọn lọ. Ìgbà yẹn fì sí ọ̀dọ̀ àwọn kan jà àwọn kan lọ. Ebi òun rèé, ebi òun ni gbogbo tá à ń rí.
Ah, no, ẹ má rò lọ bẹ́ẹ̀. Ó dáná. Báwo ni ìrìn yín lọ́la?
Kò sí, mo free. Kẹ́ni wá lálẹ́ máa wà. Kò sí nǹkan tí mò ń ṣe.
Tó bá ti di ọ̀la, ẹ gbìyànjú kẹ́ rí mi lọ́fíìsì. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ báyìí. Èmi àti yín á wọ study mi lọ sìn, á fi àwọn ìwé kan wọ̀nyí. Then a parí yòókù sọ́fíìsì mi lọ́la.
My dear, tọ́lọ́run bá lè ṣe kí Mr. Adépọ̀jù kò ṣe orí ọwọ́ ẹ̀ fún mi. Ah, má má dúpẹ́ o. Kán tiẹ̀ rọra fún mi ní contract ẹyọ kan péré ní iléeṣẹ́ wọn. Ah, inú mi á dùn o.
Ah, agbára Ọlọ́run. Ọlọ́run má jẹ́ ká bójú rẹ̀ àtàánú wọn pàdé o. Ìgbà wo gan ló ní kẹwàá?
Ah, àárọ̀ lànà ni wá. Tílẹ̀ bá ti mọ́ báyìí, iléeṣẹ́ wọn ni.
Àwọn pípé yẹn máa dà gan-an. Àtìyàwó àtọkọ wọn, wọ́n ní very good heart. Ṣé iná wá rí advantage tó yẹ kéèyàn máa mọ́ ọmọ lọ sí school olówó báyìí?
Olówó làwa náà.
Ẹ a dúpẹ́ fọ́lọ́run bá àyò àmọ́ ibi ò pa wá. Dádì ìfẹ́ tó mi, ṣé ẹ notice pé woman yẹn ó like ọmọ ẹ̀ gan-an?
Fẹ́ràn ọmọ. Ìwọ ò fẹ́ràn ọmọ tiẹ̀ ni.
Ẹ mi sọ pé mi fẹ́ràn ọmọ mi. Àmọ́ tí ẹ̀yìn ẹ̀ pọ̀, kò sí nǹkan tí ò lè ṣe fọmọ yẹn. Ó máa ń go out of her ways láti please ọmọ ẹ̀ ni. Ṣé mọ̀ pé nígbà tó pè mí wọlé lẹ́ǹkan, ẹ mọ̀ nǹkan tó ń sọ fún mi ṣá?
Kí ló sọ?
Ẹ rántí lẹ́tà kan tó send láti school àwọn ọmọ wípé ó fẹ́ káwọn ọmọ lọ fún excursion for 2 weeks lamẹ́ríkà.
Ah ah ah, tó ní ọmọ ẹyọ kọ̀ọ̀kan 500,000 tí mo ní mi ò ní pé kàn fọmọ mi lẹ̀.
Ẹ ti gbàgbọ́. Òun ló ń sọ fún mi pé òun fẹ́ kọ́mọ òun lọ tó bá ti ní holiday, òun dẹ̀ fẹ́ kí ìfẹ́ tó mi tẹ̀lé.
Ah, tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni o.
Kí ló dé tó wàá ti sọ fún mi látọ̀hún kí n ti pè wọ́n, kí n ti dúpẹ́ lọ́wọ́ wọn pé wọ́n ṣe o? Ah, owó yẹn pọ̀ díẹ̀. Àmọ́ ṣá, wọ́n máa tiẹ̀ jẹ́ pé bóyá wọ́n tiẹ̀ kọ̀ kó irú yẹn fún mi pé ah, ìwọ ni bàbá ọmọ gbà o, ìwọ lọ fi wá nǹkan ṣe o, ló wá tiẹ̀ tún fi dín àwọn nǹkan kan.
Irú ọ̀rọ̀ wo lè tẹ máa ń sọ lẹ́nu yìí?
Ẹ yé máa sọ̀rọ̀ bíi tálíkà mọ́, ẹ máa ronú bí olówó. Bẹ́ẹ̀ ni, kọ́kọ́ owó fún yín bíi ti báwo.
Èmi náà tiẹ̀ kàn ń sọ yẹn ni. Ọmọ náà ló máa lọ, èmi náà kàn ń sọ yẹn.
Ó tiẹ̀ ti di dandan kó lọ ni. Máa ronú bíi tálíkà.
Ọmọ mi gan ti dà.
Ó máa ti sùn. Àmọ́ èmi máa jí sí tó pé àti ṣàdúrà.
Kí ló fẹ́ jí fún? Kí ló dé tó máa ń sọ̀rọ̀ báyìí? Ìwọ fúnra náà ló sọ́nṣọ́ lọ́mọ ti sùn wá lọ jí pé kó wá ṣàdúrà. Ẹ tó bá jí lẹ́ǹsì, ṣé tó bá ti dé skul lọ́la kó máa lọ sùn nínú kíláàsì? Á jí o.
Ó máa ga o.
Kí
Bàbá ọmọ.
Ẹ filẹ̀ ìyá ọmọ.
Ìrètíọlá have everything. You have nothing. She is always coming first in the class, but she never come first. So, kill her. Kill her. Kill her.
Ifetomi, come and see.
Ohun odò bá dẹ̀ ò gbọ́dọ̀ ríta mọ́. Ọ̀rọ̀ yìí wá ta kókó kò ṣeé tú. Dùgbẹ̀dùgbẹ̀ tó mì lókè yóò ń jẹ́ òun.
Yeah, hello. What? Kí ló ṣe? When? Why? Okay, I'll be on my way. Ọlọ́mọ máa yẹ kí n ra burú. What's all this? Ọpẹ́yẹmí, wo à ń lọ sí school àwọn Ìrètí.
But sir, ṣé kò sí kankan sir?
I don't know. Ọmọ tó jí pẹ̀lú tó wà very sound and healthy this morning. Wọ́n náà ti gbé lọ sí infirmary school wọn and I don't know what is wrong. Ṣá tọ́n ká máa lọ bẹ̀.
Bẹ́ẹ̀ mo nígbàgbọ́ pé kò sí kankan tó máa ṣe sir.
Àmín, àmín. What's all this?
Ọ̀rọ̀ yìí wá ta kókó kò ṣeé tú. Dùgbẹ̀dùgbẹ̀ tó mì lókè yóò ń jẹ́ òun.
Kí ló ṣe Ìrètí?
Ó kò sáré jákú ní school, lásáré rọ̀ṣẹ̀ wá sí hospital, but ẹ má worry, doctor attend sí lọ.
So how is she now?
Ẹ ara ẹ̀ máa yá, rẹ̀ wà òkè, á máa ẹ má worry, ẹ já gbàdúrà. Ní orúkọ Jésù.
Àmín.
Ní orúkọ Jésù.
Àmín. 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 Amen. Good day. Please, are you the doctor attending to my daughter, Iretiola Adepoju?
Okay, yes.
How is she now?
Nínú àyẹ̀wò tá a ṣe fún un, a discover pé poison wà nínú bloodstream ẹ̀. Yeah. Léyìí tó túmọ̀ sí pé food poison ni.
No way! How is that even possible? No, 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 no. The only thing tọ́mọ mi wà allergic sí, oh, kò ń ṣe aura. It's one thing like that, skin whatever, ni ọmọ mi ní allergy sí. And she, my girl doesn't even eat in school. Oúnjẹ tó máa ń jẹ, ó máa ń gbé wá láti ilé ni. How can she be poisoned? Food poisoning where? No, I'm calm. So, see, let me tell you. I'm going to hold you people responsible for whatever that happens to my daughter. Sorry, I want to see her. I want to see my girl.
Ẹ̀yin àgbẹ̀ ayé, ọmọ yìí ò ní kúkú òjijì o.
I am very calm.
Ẹ̀yin àbíamọ ayé, ọmọ yìí ò ní kúkú òjijì o.
I am calm.
Ikú ti pọ̀ dẹ́ ó pa gbó.
Ẹrù ẹlẹ́rù náà ń gbé gàrí o, náà ń gbé gàrí o, ó bá jù wọn lọ́wọ́ gẹ̀ǹgẹ̀.
Bàbá, bàbá, mo kú, mo kú, mo kú, mo kú, ó ti ṣẹlẹ̀.
Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Kú pàbírí abírí kú, kú pàbírí abírí ràn rúrú kí Olódùmarè.
Eré Emily dàrú o, eré ẹ̀ ò pé rárá. Ní ẹ abírí àtàbèrè Tó yẹ pé wọ́n ti kú tipẹ́tipẹ́. Kódà mẹ́ta ni wọ́n, abírí, abìrì àtàkọ̀kọ́. Ńgbà tí kú pa abírí ló kú, ńgbà tó pa àkọ́kọ́ lómi àkọ́kọ́ bínú lọ dànù pátápátá. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta tá wọ́n ń sọ̀rọ̀ ni wọ́n ti kú tipẹ́tipẹ́tipẹ́, débi pé àwọn bàbá bàbá wa gẹ́ wọn ò bá wọn láyé, wọ́n kẹ́ ń sọ̀fọ̀ wọn lẹ́yìn ni. Òun ni wọ́n tẹ̀ wá kéyìn wèrè nísìnyí lọ wá ń sọ̀fọ̀, ó kéyìn bí ẹran sísan ni wọ́n ní abírí abírí kó wèrè dànù.
Ah, mẹ́sùn wọ̀ mọ̀ wẹ́ mọ́ nǹkan kan.
Èsùn ọmọ.
Yóò ilé ìwé yẹn lè tẹ́ lánàá ti pè mí nísìn. Àwọn ti gbé madam títí títí tí ègbé kọ́ọ̀lù wọn, wọ́n lè pè sórí nọ́mbà kejì kí madam fún mi. Àwọn ti gbé ètò lọ́lọ́ sí hospital o.
Yéè, wọ́n ti fọ̀, wọ́n ti fọ̀, ah, mo dárẹ̀. Yéè, kí wọ́n wá lọ sèrè tí ọlá.
Mẹ́mọ́ o, wọ́n ti lọ ṣe lọ́sọ̀ hospital mẹ́mọ́.
Ilé ìwòsàn wo ni wọ́n wá gbé lọ?
Ilé ìwòsàn school wọn ni èékẹ́ ló ní school.
Ikàn, ah, ikàn hospital, ikú ọ̀dà bá mú géètì dání.
Bẹ́ẹ̀ ká.
Bá mú géètì dání bá ọ̀dà kí ni tèmi báyìí bẹ̀rẹ̀ fún bá máa lọ máa mú máa dára o.
Mẹ́bọ́ mẹ́bọ́.
Yéè, ah, mo dára, mo dára, ọ̀rọ̀, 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 ọ̀rọ̀.
Ikú àlùmọ́ǹtù. Èsì ìrètí ọlá lọ pa, ìrètí ọ̀la lọ pa, ìrètí ọ̀la gbogbo fámìlì yìí pátápátá òun lọ pa. Bó ṣe dẹ́bí lóró, bẹ́ẹ̀ lọ dára lóró, lọ tó dójúlùmọ̀ náà lóró. Ah! Má ṣe o.
Ṣẹ̀rí bàbá, òótọ́ lẹ sọ. Ojú ò ti ikú yìí rárá rárá. Ṣé wáyé kó jẹ́ pé irú ìrètí ọlá ẹ̀ ikú yìí máa mú lọ? Lọ́mọ tó jẹ́ pé olùbádámọ̀ràn mi ni. Tínú mi ò bá dùn rárá, ọmọ yìí á make sure pé òun múnú mi dùn. Ṣé wáyé kó jẹ́ pé irú ọmọ yìí náà ni kó máa mú lọ láàárín wa?
Wò ó, lóòótọ́ ọmọ èké nìrètí, àmọ́ ọ̀rọ̀ tó wà lẹ́nu ẹ̀ ó kọjá ọgbọ́n orí àgbàlagbà mi. Abáyẹn dámọ̀ rẹ̀ bíi pé ọgbọ́n orí ẹ̀ ju ní náà lọ. Lọ́mọ tó jẹ́ pé lémi àti ẹ̀kan báyìí gbogbo ìgbà ni ó máa bá mi ṣeré, lájọ máa fọ̀rọ̀ jómi tó rú ọ̀rọ̀. Kódà ó ní làákàyè ju àgbàlagbà mi lọ. Bọ́rọ̀ bá bọ́ lẹ́nu ẹ̀ ń gbà mí, ó rò páńgẹ́lì Ọlọ́run ló sọ̀rọ̀ ni.
Ṣẹ̀rí bàbá, ikọ́ tí mo ti wá rí sí i ni pé ó dàbí ẹni pé ikú ọmọ yìí ó ti fa àìsàn sí mọ́mì ẹ̀ lára. Torí pé mọ́mì ẹ̀ wá kọ̀ jókòó sí mi látàárọ̀ ni wọn ò ní bẹ́ẹ̀ anybody sọ̀rọ̀. Ó dàgùn tipátipá ni ọkọ ẹ̀gọ́ ló fi ń gbọ́ nǹkan tó sọ.
Wò ó, méke ní í ṣe ọ́, méke ní dà ọ́ láàmú. Ọmọ là ń pè é, ọmọ kan ṣoṣo láì jẹ́ pé wọ́n tún ní ibòmíì tó súnmọ́ wọn tipẹ́tipẹ́ bí ìyá wọn. Àbájẹ́ firú èyí kàn wọ́n náà inú ẹ̀ á dùn. Torí ń tó ṣẹlẹ̀ ní òjijì ló bá ìyá wa, òjijì tó bá màdámù ló fi dàbí ẹni pé wọn ò bá yẹn sọ̀rọ̀. Wọ́n wá ń rò ó, wọ́n rò ó, rò ó, rò ó, àròkàn àròkàn òun ní í ṣe wọ́n, ṣọ́ọ̀kì ni. Ọlọ́run ó sì bá wọn mú kú ń bẹ̀ láìpẹ́ láì jìnnà.
Àmì o, àmì o.
Ah! Ikú o máa ṣe ká o, ibi ló ṣe ọgbà àrètí ọ̀la, ibi ló ṣe àrègbó àrèjù, ibi ló ṣe a ò ríre tí mọ́.
Ah, tó ṣe nǹkan tí ò dáa.
Ìrètíọlá, mo fẹ́ kọrin kékeré kan fún ẹ.
Speak English.
Ẹ rẹ́nu ẹ̀ roboto, speak English. Tó bá jẹ́ dádì ẹ̀ ni, ṣé o lè sọ bẹ́ẹ̀ fún mi?
Bẹ́ẹ̀ni, mo lè sọ bẹ́ẹ̀. Mrs. Fẹ́rànmi Adépọ̀jù.
Ah, ah, lẹ́nu ẹ̀ náà. Ó ti bàjẹ́. Well, mo fẹ́ kọrin fún ẹ.
Mo gbọ́ mà.
Ìyá ni wúrà iyebíye tí a kò lè fowó rà. Ó lóyún mi fóṣù 9, ó pọ́n mi fọ́dún 3. Ìyá ni wúrà iyebíye tí a kò lè fowó rà.
Mommy, what is mẹ́sàn?
Mẹ́sàn-án is 9.
Wow, that means you carried my pregnancy for 9 months and backed me for 3 years.
Bẹ́ẹ̀ ni, iṣẹ́ abiyamọ nìyẹn.
Ẹ ṣé ma, I love you. One day I'll back you as I back my teddy.
Ìwọ Ọlọ́run ọba, kí lẹ̀ṣẹ̀ mi? Kí ni nǹkan tí mo ṣe fún ìwọ Ọlọ́run ọba gangan tó lè dáríjì mi? Ó ní kí n sìn ẹ́. Mò ń sìn ẹ́ ní gbogbo ìgbà. Bí wọ́n bá ní kí n gbààwẹ̀, mò ń gbà á. Tó bá tiẹ̀ wá pọ̀ dandan, kó pa èèyàn kan nínú ilé, kí ló dé tó ṣe mú mi lọ? Kí ló dé tó ṣe mú mi lọ? Ó ṣe wá jẹ́ wípé ẹ̀yìn ojú mi ló mú lọ. Ó ṣe wá jẹ́ wípé ọ̀kan ṣoṣo mi ló mú lọ. Ìrètí ọlá mi, ọmọ Làbákẹ́ Àjọkẹ́ mi.
Ẹ̀yin àmì àmọ́ ayé.
Ọlọ́run ọba.
Ọmọ yìí ò ní kúkú òjijì o. Ẹ̀yin àmì àmọ́ ayé. Ọmọ yìí ò ní kúkú òjijì o. Ikú ti pọ̀ dẹ ó pa pó. Ikú ti pa ìrètí ọ̀la ọ̀kan ṣoṣo.
Wọ́n tún ti bẹ gbóúnjẹ síbẹ̀ yẹn, ò dẹ̀ jẹ́.
Ọmọ ẹni máa lọ́mọ ẹni. Ọmọ ẹni máa lọ́la ẹni.
Tó bá torí pọ́rọ̀ ìdún ẹ̀,
Ọmọ wa ò
ó torí ẹ̀ ò jẹun. Tó bá tún lọ dá ìsàn síra ẹ lára ńkọ́? Honey, I know you missed her, and I missed her too. She's my daughter too. Honey, please. Please. O ní láti jẹun.
Mommy, please now, eat. Should I go and get your food?
Ọlọ́run, ààtò ẹ̀ṣẹ̀ o. Ṣùgbọ́n eléyìí tó ṣe fún wa pọ̀. Ẹyọ kan náà la ní ó dẹ̀ gba eléyìí náà pọ̀.
Hey, yeah. Ẹ pẹ̀lẹ́, Daddy. Mommy, give me my teddy. I want to back it.
Káti fi ìṣáná kí ẹ sọ̀rọ̀ gbogbo ayé. Ire ń bẹ nínú ibi, ibi ń bẹ nínú rẹ̀. Àmọ́ kíbi máa pọ̀ jù rẹ̀ lọ́la àdúrà mi o. Táwọn bá ti ṣàfọwọ́fà, táwọn dẹ̀rù ìbẹ̀rẹ̀ ẹ̀ṣẹ̀ ni ó. Ká máa ròbí sọ́mọlà kejì, ìbẹ̀rẹ̀ ẹ̀ṣẹ̀ ni ó. Káfẹ̀sọ̀ ṣayé ká ṣe pẹ̀lẹ́ o. Ìbẹ̀rẹ̀ ẹ̀ṣẹ̀ ni ó. Rọ́mọ méjì.
Mommy, can you best friend me?
Ah, it's you, of course. Ìwọ nìkan náà ni best friend tí mo ní.
Tí bá travel nǹkan fún nǹkan.
Tó bá travel. Tó bá travel, mi ì lè lọ́rẹ̀ẹ́ mi because ìwọ nìkan náà lọ̀rẹ́ tí mo ní. Akátúnṣe wá sọ, o ò lè dá travel. Anywhere tó bá ń lọ, àjọ máa lọ ni. Bó jẹ́ America, bó jẹ́ London ni o. Anywhere in the world, àjọ máa lọ ni. Ṣó ti gbọ́? O ò lè dá travel because we will always be together, okay?
Yes, ma.
So o ò lè dá travel.
Mommy, tell ló dì ń bá.
Ìrètí ọlá.
Ma?
Ọlọ́run ò ní jẹ́, ẹlẹ́dàá mi ò ní burú. O ò ní kú lágbára Ọlọ́run, kí ló dé tó sọ̀rọ̀ báyìí tó Ọlọ́run ẹ̀ ṣe fẹ́ já mi láyà ni. Tó lódì ẹ̀ bá kú. Wọ́n ò ní kú lágbára Ọlọ́run. Ṣó ti gbọ́? Mi ní fojú sunkún ẹ̀ lágbára Ọlọ́run.
Ó yá sọ pé Ọlọ́run ò ní jẹ́ kí n kú.
Ọlọ́run ní jẹ́ kí n kú.
Ó yá sọ pé mi ò ní kú lágbára Ọlọ́run.
Mi ò ní kú lágbára Ọlọ́run.
Darling, má máa sọ orúkọ báyẹn mo ṣó ti gbọ́.
Mo ti gbọ́.
Àyà mi dè ti já bó ṣe sọ yìí.
Ẹ má bínú.
Anyway, jẹ́ kí n dáhùn ìbéèrè tó bí mi yẹn. Ọlọ́run ò ní jẹ́ ká rí aburú.
Àmín.
Ọlọ́run ò ní jẹ́ ká rí àìdá. Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ ká rógun ìbànújẹ́, àní rógun ọ̀fọ̀. Ṣùgbọ́n Retíọlá, tí olódì ẹ̀ bá ṣaláìsí, ah, mo máa ya wèrè. Bẹ́ẹ̀ ni, mi ò ní gbádùn ayé mi mọ́. Mi ò ní bá ẹ̀dá alààyè kankan sọ̀rọ̀ mọ́ títí láéláé. Mo máa dòdì títí láéláé. And you don't want mommy to suffer now. Hmm? So please. Now give me a kiss.
Inú mi dùn púpọ̀ gan-an, Mr. Adepoju. Mo appreciate gbogbo nǹkan tẹ́ ṣe fún mi lórí contract. Ah, ẹ ṣé gan-an, ẹ ṣé gan-an.
Mr. Adeolu, ọba onísábàbí lọ́lọ́run. Ẹ̀bẹ̀ tá a kàn máa bẹ̀ ni pé kọ́lọ́n fi wá ṣe sábàbí rere fúnra wa.
Sábàbí.
Yes.
Sábàbí nílò tọ́nà. Nítorí tí ó bá ń ṣe tàwọn ọmọ wa méjèèjì, àwọn ni wọ́n jẹ́ ká mọ́ra.
Ọmọ yẹn náà dẹ̀ ni Ọlọ́run ti gbà lọ́wọ́ tiwa yẹn.
Mr. Adepoju, ẹ má ronú bẹ́ẹ̀, ẹ má jẹ́ àṣẹ bẹ́ẹ̀. Ṣe rí, kò sí nǹkan tí Ọlọ́run bá bá ṣe, ó máa ń fààyè ọpẹ́ lẹ̀ ni. Ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ torí bó ṣe wù ló ṣe Ṣọlá yẹn. Ẹ jọ̀ọ́ má bínú. Hello.
Níbo ló wà? Má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀. Tó bá rí gbogbo ara ìfẹ́, kìkìdá ẹgbàá ló wà lára ẹ̀ báyìí. Má bọ̀ kíákíá o. Wo, èmi tẹ̀ ti gbé lọ sí ṣọ́ọ̀ṣì báyìí.
Ẹ má gbé lọ sí church, ẹ má gbé lọ sí hospital ni now.
Kí má gbé kiri lọ? Má kọ́ bá mi. Wọ́n gbé lọ fi mí lẹ̀. Má kọ́ tí ẹ bá mi. Ó yà bọ̀. Ẹ wò, bá mi gbé. Ẹ bá mi gbé, ẹ ṣàánú mi, ẹ bá mi gbé. Ẹ ṣàánú mi o. Ẹ bá mi gbé.
Kí ló dé, Mr. Adeolu, kí ló ṣẹlẹ̀?
Ṣé bí ìyàwó mi ló pè mí sìn ẹ́? Ó kàn sọ pé ọmọ mi kàn sùn látọjú oorun tó máa jí báyìí, gbogbo ẹgbà ti lé sí lára. Mo lè ní kó máa gbé lọ sí hospital, ló bá ní church làwọn máa gbé lọ. Ṣé mi ìtúlẹ̀ tọ́sọ́mọ mi lè pàṣẹ lórí ọmọ mi mọ́ ni?
No, no, no. Mr. Adeolu, yẹn ò kí ń ṣe medical issue. Ah, church yẹn náà ló yẹ kán gbé lọ.
Ẹ bọ́, mi ò ní believe nínú àwọn church yẹn ni.
Ṣé ẹ mọ church tán gbé lọ?
Ẹ mú mọ bẹ̀.
Ẹ sọ pé kán dúró dè wá nílé. A padà wá gbé wọn, ká lọ gbé wọn sìn, ká jọ máa lọ church yẹn.
Ok. Hello, ẹ dúró sílé dè mí, mo ti ń bọ̀. Ẹ.
Olùṣègùn, Olùṣègùn ní bàbá, ní bàbá, Olùṣègùn, Olùṣègùn ní ọmọ, ọmọ rẹ̀. Olùṣègùn ní ẹ̀mí mímọ́, Olùṣègùn ní mẹ́ta lọ́kan, ṣẹ́gun fọ́mọ. Olùṣègùn, Olùṣègùn ní bàbá, ní bàbá, Olùṣègùn, Olùṣègùn ní ọmọ, ní ọmọ, Olùṣègùn ní ẹ̀mí mímọ́, Olùṣègùn ní mẹ́ta lọ́kan. Àmín. A ó gbóhùn àdúrà sókè. Olúwa kó wá ṣẹ́gun fún ọmọ yìí. Gbogbo agbára ẹ̀mí òkùnkùn nínú ayé rẹ̀ kó jáde. Àdúrà. Jehovah, Jésù Kristi, Michael mímọ́, Olúwa Ọlọ́run alágbára, gbogbo agbára òkùnkùn nínú ayé ọmọ yìí kó máa jáde. Gbogbo agbára òkùnkùn nínú ayé ọmọ yìí kó máa jáde. Olúwa wá ṣẹ́gun fún, ṣẹ́gun ikú fún, ṣẹ́gun àìsàn fún, ṣẹ́gun àrùn fún ní orúkọ Jésù. Gbogbo ẹ̀mí òkùnkùn nínú ayé rẹ̀ kó máa jáde, kó máa jáde, kó máa jáde, kó máa jáde, kó máa jáde ní orúkọ Jésù. Olúwa ṣẹ́gun fún Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Bẹ̀rù, máa bẹ̀rù. Hey, Jésù lájagun ṣẹ́gun òde ọ̀run. Àwọn ọmọ ìjọ mímọ́ látọ̀run wá o. Máa bẹ̀rù, máa bẹ̀rù. Sọ́tánú ẹ, hey, Olúwa.
Ibẹ̀ ni kí.
Ó yẹ.
Ìfẹ́ tó mi.
Ṣe ó ṣe Jésù tó fẹ́ ládàá wá sí.
Kí ló ń sọ lẹ́nu? Kí ló ń sọ? Kí ló ń sọ lẹ́nu? Pátá ni. Ọmọ yìí pa mí. Ọmọ yìí pa mí, ẹgbà mi o.
Ẹ yẹ lanu kẹtù gbàdúrà. Olúwa o, gbogbo agbára òkùnkùn nínú ayé rẹ̀ kó máa jáde. Ẹ lanu ẹ gbàdúrà ní orúkọ Jésù Kristi. Michael mímọ́, gbogbo agbára òkùnkùn nínú ayé ẹ̀ kó máa jáde, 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 kó máa jáde. Jésù Olúwa wa, Jésù Olúwa wa. Ẹ Brother Matthew, ẹ bá mójútó ọmọ, ẹ má bá mójútó.
Tèmi bá mi ro alàgbà.
Olúwa. Ajagun ṣẹ́gun òde ọ̀run, fàwa ọmọ ìjọ mímọ́ látọ̀run wá o, má bẹ̀rù, má bẹ̀rù o. Ẹ kú sí alàgbà.
Ẹ jọ̀ọ́, kí ni ọmọ yìí ń sọ lẹ́ǹkan? Mi ò gbọ́ dáadáa.
Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ló ní ọpẹ́. Nǹkan tí ọmọ yín ń sọ ni wípé òun lòun ṣe ikú pa ọ̀rẹ́ òun Ìrètí Ọlá.
Ẹ ayé mi o.
Wait, sir, alàgbà, ọmọ yẹn sọ pé òun ló ń pa ọ̀rẹ́ òun Ìrètí Ọlá. Kí ló sọ pé ó ṣe fóun?
Ẹ̀yin náà lè ti fà á.
You're not talking to me. Àní ọmọ tó ń sọ̀rọ̀ yẹn, kí ló sọ pé ọmọ tó ń pa ẹ̀ ṣe fóun sẹ́? No, sir, ẹ ṣọ́ pé deliverance ẹ̀ ń ṣe fún yẹn kò ń ṣe pé nǹkan kan ṣe orí ẹ̀, òótọ́ ni nǹkan tó ń sọ.
Ó ń láti jẹ́ pé nǹkan kan ṣe lórí.
Rárá o.
Ṣìkìbà jọta! Oh my God!
Ẹ jẹ́ ká ní sùúrù fa. Ẹ̀yin náà lè fà á. Ta ní nǹkan tí mo ní kẹ́ ṣe lọ́jọ́.
Mo dẹ̀ sọ fún ẹ tó. Sórí kan tó kọ́ mi sí ma, sórí kan tó kọ́ mi sí, wọ́n sọ fún ẹ tó.
Ẹ ní ìdílé nǹkan tí mo ní kẹ́ ṣe lọ́jọ́ yẹn, ta ni ẹ ti ṣe ni ẹ̀mí búburú yẹn ò ní ráyè nínú ayé ọmọ yín. Àdúrà lásán tó yẹ kẹ́ gbà, ẹ gbà.
Mo ti kó bá mi. Yọrí bó ṣe kó bá mi báyìí. Alàgbà, ẹjọ́ báwo lára ọmọ mi ṣe máa yá báyìí ṣáájú lórí ọ̀rọ̀.
Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ara ẹ̀ máa yá. Àmọ́ nígbàgbọ́ pé ara ẹ̀ ti yá. Àdúrà tẹ́ ẹ gbà lọ́jọ́ yẹn, òun náà la máa wá gbà.
Bá mi gbà.
Má gbà.
Bá mi gbà.
Má gbà. Èmi nìkan á dàgbà. Bí ò lè gbà má gbà. Ẹ wọ ìṣàánú mi náà.
Ẹ jẹ́ kí n pe àwọn àfàdé àjàgbé tó kù ká lè bẹ̀rẹ̀ àdúrà náà pẹ̀lú.
Mo fún ẹ lámọ̀ láyé bóyá gbà ó. Má dánwò, má fi ṣeré kó mú lò.
Nǹkan tí mo rò kọ́ ni mo bá ní church yẹn. Believe me, I don't really know what to say to you. Ìfẹ́ tó mi ní ó poison ọmọ wa. And I mi mọ bó ṣe ṣẹlẹ̀, but she confessed, kò wá deliberate, but òun ló poison ọmọ wa. Baby, please, just calm down, okay? Please, just calm down.
Ìfẹ́ tó ló ṣe kí.
Ìfẹ́ tó mi ló poison ọmọ wa.
Ìfẹ́ tó mi ló pa Ìrètí Ọlá mi.
Yes, but calm down, okay? Just calm down. And you see, I was angry too, but mi ṣáà lè torí nǹkan tó ṣẹlẹ̀. Àwa méjì ṣàmọ̀ pàmò wa Ọlọ́run ní then a láti ní sùúrù because ọ̀rẹ́ wa ṣáà ni wọ́n. Kò sí nǹkan tá a máa lè ṣe sí.
So, police station wo ni ìyá àti bàbá ẹ̀ wà sí? Kí n lè mọ ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀.
We cannot arrest them.
Ìdí àti ìtumọ̀.
Ó mọ̀ pé ọ̀rẹ́ family wa ni wọ́n. Ó mọ̀ pé ọ̀rẹ́ làwọn ọmọ yẹn náà and kò mistake ni.
Oh, really?
Honey, please.
So kí wá nìkan tí ó máa ṣẹlẹ̀?
And look at you. Ṣé wọn náà rí pé àtòrí nǹkan ṣe nǹkan lọ́lọ́run ni? Wo pò tó wà tẹ́lẹ̀ àti pò tó wà ń sìn sìn. Ṣé o rí pé gbogbo ọ̀rọ̀ yìí yọ lọ́hùn ni?
I should let it what?
Yes, let's just leave it and let it go.
Let it go!
Please.
I should let it go! Ẹni tó pa ọmọ mi. Ọmọ kan ṣoṣo tí mo bí. Ọmọ kan ṣoṣo mi! Ògùn náà kọ mi. Ẹni tó pa! Ẹni tó fi igi tó fi gún mi lójú. Ó wá ní pé kí n let it go.
Honey, please.
Nítorí pé wọ́n jẹ́ ọ̀rẹ́ tí àbí? Àbí? Sọ́rí, ìyá tó mi àti bàbá tó mi, mi mọ̀ wọ́n rí. Wọ́n kì í ṣe ọ̀rẹ́ tèmi. Ah! Ah! Máa jà. Máa jà! Máa jà! Máa gbẹ̀san, mi ò ní gbà. Ọmọ mi ò lè kú gbé, máa jà! Máa jà! Máa jà, mi ò ní gbà! Mi ò ní gbà!
Mommy, Mommy, Mommy. Mommy, I'm sorry I left you. Soon you will know who killed me. Please don't fight with the person. If you don't fight, I'll come back with riches and favors, and you will live in peace and joy for the rest of your life. Bá ṣe kọ́ tèmi nìyẹn.
Ẹ̀gbọ́n ṣe kádàrá ṣe yí. Ẹ̀gbọ́n ṣàyànmọ́ ṣe yẹ. Ohun tó bá máa ṣẹlẹ̀ lọ́lọ́run á fi hàn ní. Ohun tó bá máa ṣẹlẹ̀ lọ́lọ́run á jẹ́ kó yé mi. Àwọn ní sí ni kò wá túbọ̀. Kẹ́dà má máa ṣe tí kú. Kẹ́dà má máa ṣe tí kú póun ò ní gbàmọ̀ o. Kó má bà wá fàbí wá o. Wọ́n fún ẹ lámọ̀ láyé bóyá gbà o. Má dánwò, má fi ṣe bẹ́ẹ̀ kó mú lò. Tó bá di ìgbẹ̀yìn tán o, àwàdà wa bá mọ̀ ni o. Ẹ wo ìgbẹ̀yìn o. Tọ́mọ bá ní sàn ká máa gbọ́, bọ́ fún ní lámọ̀ ká mú lò. Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ kó ràn ní lọ́wọ́ ènìyàn náà láàárọ̀. Ó wọ́n jíṣẹ́ rẹ̀ sí ẹ, ó fún ẹ lámọ̀ o. Ó ní kó mú lò. Ajá tí yóò sọnù kò ní gbọ́ tọ̀dẹ̀, kò ní gbọ́ tọ̀dẹ̀. Bájá bá wá forí kọ́mí amọ̀nà lọ́wọ́ gbà lọ. Ẹ wá wo ìgbẹ̀yìn mọ́ ti dò. Ó tán bí ó tán o. Mú fún ẹ lámọ̀ láyé bóyá gbà o. Má dánwò, má fi ṣe bẹ́ẹ̀ kó mú lò. Tó bá di ìgbẹ̀yìn tán o, àwàdà wa bá mọ̀